Ah, ìkúnlẹ̀ abiyamọ o! Àwọn Nigeria student, wọ́n ti sunkún sí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n ti sunkún sí wọn lọ́rùn. Kódà, mo máa play voice note evidence, mo máa play voice note evidence tí wọ́n fi sunkún sí bàbá wa Chief Sunday Ìgbòho àti gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n fi sunkún sí wọn lọ́rùn. Àwọn Nigerian students, wọ́n ti sunkún sí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti gbogbo àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ Ogun State. Wọ́n sunkún sí wọn lọ́rùn on a very serious note, on a very serious note ni wọ́n fi sunkún sí wọn lọ́rùn. Fúdìí èyí, ah, ẹ̀rù Ọlọ́run bá mi nígbà tí mo gbọ́ ohun tọmọkùnrin yẹn sọ. Ẹ̀rù Ọlọ́run bá mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá súnmọ́ Ogun State Governor, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín fọ́nrán yìí kó kàn wọ́n. Ẹ̀yin tí ẹ bá súnmọ́ Commissioner of Education Ogun State, ẹ bá wa súnmọ́ wọn. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún súnmọ́ Commissioner of Police ìlú Ògùn, ẹ bá wa súnmọ́ wọn. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ súnmọ́ gbogbo àwọn aláṣẹ alágbára nílùú Ògùn State, tí ẹ súnmọ́ bàbá wa Aláké tìlú Aké, tẹ súnmọ́ bàbá wa Òwu of Òwu, gbogbo àwọn àkìtìkọ̀ bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ bá wa look into this matter. It's getting much. Àwọn students yẹn sunkún síta. Wọ́n ní almost every time ni wọ́n máa ń pa àwọn ọmọ nu hostel. Newspaper gbé. Ọmọkùnrin kan dẹ̀ ṣe fídíò, kò kí ṣèmi mo sọ, mo máa play ẹ̀ tí gbogbo wa máa fetí wa gbọ́ ohun ọmọ yẹn. Ó náà mọ Gateway Polytechnic lòun. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? A ṣàtúlẹ̀ ìpele iná ní politics. A ò lè sọ pé politics náà lélẹ́yìn náà mú àwọn ọmọ ọlọ́mọ tó jẹ́ wípé ìyá wọn nọ̀ sí wọn láti primary school, àwọn ọmọ tí wọ́n nurse láti primary school, ẹ mọ iye owó tí ìyá wọn máa ná kó tó wọ primary school, ẹ mọ iye wàhálà tí ìyá àti bàbá wọn máa ṣe kó tó wọ primary school, kó tó parí primary school, kó tó wọ kí wọ́n tó wọ junior secondary. Wọ́n wá ṣetán ní junior secondary school, wọ́n wọ senior secondary school, wọ́n ṣetán, wọ́n ṣe WAEC, wọ́n ṣe JAMB. Kẹlòmíì kọ JAMB lẹ́ẹ̀mẹrin ẹ̀ márùn nínú wọn kí wọ́n tó mú lẹ́yọ kan. Ẹ̀ẹ́dẹ̀ mọ wàhálà tí òbí mi ń ṣe kó tó rówó gba JAMB, kó tó sọ acceptance fees, kó tó sọ school fees, kó tó sanwó handout, kó tó sanwó project, kó tó sanwó everything. Kí òbí kan ṣe gbogbo eléyìí tán, kí àwọn set of people kan kọ́ wá máa wọlé, kí wọ́n lọ máa pa àwọn ọmọ yẹn mọ́nu hostel. Nǹkan burúkú ni. Èmi kọ́ ni mo gbé sórí jáde. Mo máa play ẹ̀, máa gbọ́. Ọ̀dọ̀ brọ́dà mi Òdodo TV ẹ̀ kẹjẹ ń gbé jáde kẹrin. Kódà mo máa ẹ máa gbóhùn kẹ máa gbọ́rọ̀ lẹ́nu ọmọ yẹn náà fún ara ẹ̀. Eléyìí jẹ́ nǹkan tó bani nínú jẹ́ gidi gan. No, kò jẹ́ kí nǹkan báyìí máa ṣẹlẹ̀, kò jẹ́ kí nǹkan báyìí máa ṣẹlẹ̀ tá a dẹ̀ ní security nílùú. Ẹ̀yin bàbá wa, ẹ bá wa empower àwọn security kí wọ́n lè dáàbò bo àwọn student àtàwọn aráàlú. Àwọn aráàlú la sọ pé wọ́n rán ṣe lọ́ṣẹ́ tẹ́lẹ̀. Nísìnyí báyìí, wọ́n tún ti graduate débi pé àwọn ọmọ táwọn rán ní school kọ́ lè ṣe ọjọ́ ọ̀la wa ní ọ̀nà tó dáa, àwọn ni wọ́n tún lọ pamọ́ iléèwé báyìí. This is so disheartening. Ẹ jẹ́ kí n play nǹkan tí ọmọ yẹn sọ kí a fetí wa gbọ́. Bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá, àwọn ọmọ yẹn ti sunkún sí yín lọ́rùn. Bàbá wa Ọ̀jájá Ògúnwùsì Ẹnìtàn, bàbá wa Ọ̀ọ̀ni of Ifẹ̀, Ọ̀rìnkílẹ̀ mìtìtì, Bàbá wa Ìbà Gani Adams, ẹ dìde. Àwọn ọjọ́ ọ̀la wa nílẹ̀ Yorùbá ni wọ́n ń pa yìí. Bàbá wa Ìbà Gani Adams, ẹ dìde. Bàbá wa Olúbàdàn, bàbá wa Àwùjalẹ̀, bàbá wa Àkárìgbò, ìtòsí ọ̀dọ̀ yín nìkan yìí tí ń ṣẹlẹ̀. Bàbá wa Ọmọọba Abíọ́dún, kẹ́ bá wa dìde sọ̀rọ̀ yìí. Commissioner of Police ìlú Ògùn, ẹ bá wa dìde sọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ kó máa pa àwọn ògo, kẹ́ má jẹ́ kó máa pa àwọn ògo ọjọ́ ọ̀la wa nílẹ̀ Yorùbá. Tàwọn ọmọ tí ìyá àti bàbá wọn rán níléèwé, kọ́ wá lọ máa sọ fún àwọn ìyá àti bàbá wọn pọ́mọ yín ti kú síléèwé, nǹkan burúkú ni. Bàbá àti ìyá mi, nǹkan tó ní ní gbogbo ọjọ́ ayé wọn, òun ló fi rán ọmọ níléèwé. Kò wá ní da kọ́nà ọmọ wọn lọ sí school, tọ́mọ wọn bá máa wá dé sílé, kó wá jẹ́ òkú ẹ̀ lọ́ wá gbé wá sílé. Eléyìí burú jáì. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo mọ̀ dájúdájú pé ẹ̀yin bàbá wa, ẹ lè dáàbò bò wọ́n tẹ́ bá fẹ́ dáàbò bò wọ́n. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa gbé ìgbésẹ̀ tó nítumọ̀. Ẹ jẹ́ kí n play kìíní ìkí ẹ fi jẹ́ mo record voice yẹn ni. Ọ̀dọ̀ brother mi Bobby ni mo ti download audio yìí. Ẹ máa gbọ́ ní kẹwàá wo bí ọmọ yẹn ṣe ń sunkún. Bá a gba fóònù ẹ bá gbọ́ o, ah, kábíyèsí lẹ́nu máa.
President of the Security of Ogun State. The existing hindrance to peace government is that you guys are not saying that they are
Ọmọ ẹni wọ́n pa wá náà.
They shot my friend in the head this morning.
Ah, Ó ní wọ́n yìnbọn, pé wọ́n fìbọn fọ́ orí ọ̀rẹ́ òun ní àárọ̀. Ah! Ọmọ yẹn ní àwọn armed robber ọmọ wa ja àwọn lólè. Àwọn armed robber wá wọnú school wa, wọ́n wá já àwọn lólè. Tó bá rí tó fi máa bá wọn ṣagídí, wọ́n á pa á. Eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ tó jẹ́ kò ń ṣe level tó jẹ́ kí ilẹ̀ Yorùbá wà òun la wà yìí. Honestly, kò kì í ṣe level tó jẹ́ kí ilẹ̀ Yorùbá wà, kò kì í ṣòun la wà níbi tí a bá dé yìí. Débi pé they went ahead, àwọn ògo ọjọ́ ọ̀la wa, wọ́n tún fẹ́ máa fi wá lá wa lójú, wọ́n tún máa fi wọ́n lá wa lójú. Ẹ̀yin bàbá wa, ẹ bá wa wá nǹkan ṣe sí i.
Wọ́n lè ní sọ̀rọ̀ pé àwọn méjì àwọn student ló máa ṣe pẹ̀lú ẹ̀ bí lórí gbogbo anything about it at all. And just people too much. Too much. I talked to my friend just today.
Bá a ṣe o.
Nítorí ọmọ yẹn tó fi jáde wá sọ̀rọ̀ yìí, ẹ mọ̀ pé wọ́n ti ní nọ́ọ̀sì kan sùn. Definitely, Polytechnic ti ní responsibility. That's responsibility. Lórí àwọn tó máa protect wọn. They are not, they are never. Ká ní ìjà àwọn cultist ìjọba ní ọmọ ìkejì.
Ṣèbẹ́ gbọ́ ọ̀kan tọmọ yìí sọ, ó ní tó bá jẹ́ pé jà àwọn cultist nísìnyí, àwọn sì gbọ́. Eléyìí ò kì í ṣe ìjà cultist, ìjà tó jẹ́ wípé kò tiẹ̀ kì í ṣe ìjà, wọ́n á kàn wọlé, wọ́n á wá rob wọn. Tó bá dẹ̀ rob wọn tán, èyí tó bá bá wọn ṣagídí, wọ́n á fi òkè kí irú tọmọ yìí sọ nísìn pọ̀ ọ̀rẹ́ òun táwọn sì jọ sọ̀rọ̀ ní alẹ́ ó kọ̀ látọ̀ máa pa. Àwọn jọ sọ̀rọ̀ lálẹ́, ìgbà táwọn máa jí láàárọ̀ lòun gbọ́gbọ́ ti fìbọn fọ́ ọ̀rẹ́ òun lórí. This is not a cook up story. This is a video tó jẹ́ kí ẹ̀yin abiyamọ ayé kẹ́ gbé lọ fún Minister of Education, Commissioner of Education, Minister of Education, both federal and state. Ọ fídíò yìí sì fídíò tó jẹ́ kẹ́yìn abiyamọ ayé kẹ́ bá wa pín kó lọ viral, kí wọ́n lè lọ, kí wọ́n lè fún wọn ní security ní Gateway University. Ẹ má jẹ́ ká sọ wípé ṣèbí Gateway University ni, kò dé school tiwa. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé oyè tó ń tó kọ ara kìíní kan, ó ń bọ̀ wá kan ara Ẹ̀dẹ. Pàṣán tá a fi nà ìyàwó, tá a fi nà ìyálé, ó ń bẹ lókè àjà fún ìyàwó. Ẹ jẹ́ ká dìde. Àwọn òkú ọjọ́ ọ̀la wa ni wọ́n ń pa yìí. Káwọn ọmọ yìí bọ́ ìyẹn rẹ̀ sọ débi pé ó ní school management ò ṣe anything sí. I don't know, but nǹkan tó sọ ni mò ń sọ pé school management is not doing anything to it. Gateway University, ẹ̀yin tẹ́ bá mọ vice chancellor wọn níbẹ̀, ẹ bá wa gbé fídíò yìí lọ fún that they need to do something. They need to provide 100% security fún wọn ní Gateway University. Kò ṣe Gateway University nìkan, gbogbo university and polytechnic, sorry, Gateway Polytechnic, gbogbo polytechnic tó wà Nàìjíríà, gbogbo university tó wà ní Nàìjíríà, gbogbo ẹ̀ ló yẹ 100% security wà. Ẹ̀yin bàbá wa, ẹ dìde o.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa. Náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn. Ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógùn èṣù. Torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o. Ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o. Ká múra o. Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn. Ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù. Torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o. Ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o. Ká múra o. Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, Ẹja gbómi lákàánná, ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sí anybody tó lè rínú. Yorùbá ló dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó ra. Ẹni fẹ́ yọ yín nínú òkun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó ra. Ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó ra. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ẹ̀rù yìí tó.
Wọ́n wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Ah! Látijọ́ tí wọ́n ti bí mi, mi ò rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlùsí ọmọ.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Breaking news. Koiki Media bringing the world closer to your doorsteps. Today being the 4th of December 2023, announcing the demise of our mother, the in-law to Dr. Chief Sunday Adeyemo Igboho Oòṣà, who died today being the 4th of December 2023. We love you, Mama. Sunre o.
Experience kan tí mo rí lórí àwọn tó máa ń tọrọ bárà, ó ní mo fẹ́ sọ o. Ní Gbági, bọ̀bọ́ kan máa ń tọrọ bárà bẹ́ẹ̀. Wọ́n ṣẹ̀sì gẹ̀ẹ́tẹ̀ pé ó lọ ta owó yẹn ni. Wọ́n ti súná, wọ́n ti pa. So èmi náà wá, mo wá rí kan lánàá, ó wá wájú wájú ṣọ́ọ̀bù mi. So bó ṣe wá wá, mo ní àlájẹ ìjọ torí ọjọ́, ebi ń pa mí, ebi ń pa mí. Olóòmọ ló ń jẹ, ó yá máa bọ̀. Wá bá alájẹ fún. Ó ní gàrí mo fẹ́ mu. Mo lọ́mọ ẹlẹ́pà, máa fún lẹ́pà. Ó ní òun lẹ́pà, òun lẹ́pà. Mo ní kí ló wá fẹ́? Ó lóun fẹ́ mẹ́mẹ́. Ó ní mẹ́mẹ́ máa bọ̀, ó kàn họ ni.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Hello everyone, mommies and daddies, uncles and aunties, you are all welcome to Masbi TV. Yes, this is a platform where we speak truth to power. We keep you updated with fresh news, lively interaction shows, etc. So while you're watching this video, kindly give this video a like, click on that subscribe button to subscribe to our YouTube channel, and remember to turn on the bell notification to always get notified each time we upload a new video. And also drop a comment at the comment section. Yes, one more thing, we are open to online advertisement, video coverage, etc. You can contact us via the information that is being displayed on the screen. Thank you so much for coming to our channel, and thank you so much for watching our video.